Mo gbàdúrà fún yín lórúkọ Jésù láti inú ìwé orin Dáfídì orí 46 ẹsẹ̀ 1 dé 3. Ọlọ́run yóò jẹ́ ààbò àti agbára yín. Gbogbo ìgbàkigbà tí bá ti nílò ìrànlọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á máa dìde fún ìrànlọ́wọ́ yín. Tẹ́ bá nílò ẹ̀ láàárọ̀, tẹ́ nílò ẹ̀ lọ́sàn-án, tẹ́ nílò ẹ̀ lálẹ́, kì yóò já yín kulẹ̀. Ní gbogbo ìgbà ni Ọlọ́run á máa dìde fún ìrànlọ́wọ́ yín. Ẹ̀mọ́ kì yóò fi yín sílẹ̀ ní ìgbà kankan. Agbára ọ̀gá ògo kì yóò fi yín sílẹ̀ ní ìgbà kankan. Olúwa yóò mú yín borí ẹ̀rù òru àti ti ọ̀sán gangan. Olúwa yóò ṣí ohun gbogbo tó ń dẹ́rù bà yín tìdítìdí, tí gbòǹgbò tí gbòǹgbò kúrò nínú ayé yín. Ohun tó ń halẹ̀ mọ́ ààbò àti ayọ̀ àti àlàáfíà yín yóò gbọ́rọ̀ Olúwa mo ṣe ń sọ sínú ayé yín, yóò sì sá jáde kúrò nínú ayé yín àti kúrò nínú ilé yín. Odò ayé ò ní gbé yín lọ, ìdààmú ayé ò ní borí yín. Ìrànlọ́wọ́ Ọlọ́run á fọ̀hún lórí ayé yín. Ọlọ́run á gbé ìrànlọ́wọ́ dìde fún yín níbikíbi tẹ́ bá dé. Ẹ máa gbé ìrànlọ́wọ́ dìde fún yín níbikíbi tẹ́ bá lọ. Ọlọ́run ìrànlọ́wọ́ ò ní jìnnà sí yín.